Mo máa ń tẹ̀lé òfin, ìlànà òfin mo máa ń tẹ̀lé dáadáa. Gbogbo òfin Nàìjíríà, bí máa ń drive, wọ́n máa tiẹ̀ ń bú mi ni. Mo dẹ̀ mọ mọ́tò wà jù wọ́n lọ. Gbùrùgbùrùgbùrù kọ́ ni eré sísá kọ́ ni kíni. In fact, theory of driving tún wà tẹ́ pé wọn ò mọ̀ yẹn Nàìjíríà.
Wọn ò Mọ̀ o. Wọn ò mọ̀.
So máa ń drive dáadáa. Mi ní accident, wọn kọ́ lu mi, mi dẹ̀ ní kọ́ lu yẹn.
Kọlu èèyàn.
Bẹ́ẹ̀ ni, mo dẹ̀ ti ń drive náà ní ìsìn 48 years.
Jẹ̀rí ayé.
Bẹ́ẹ̀ ni. Máa ń ronú jinlẹ̀ gan o. Máa ń ronú gan nípa gbogbo nǹkan láyé yìí ni. Mi ń bẹ́, mi ní bẹ́.
Ẹ máa ro ó.
Máa ro jinlẹ̀ ni.
Ó ti fún tẹ̀dọ̀.
Bẹ́ẹ̀ ni, tábàjọ ń jẹ́ kí mi àti ẹ̀lájọ́ ń sọ̀rọ̀ ni, wàá máa gbọ́ o, wàá máa listen sí ẹ o, mo gbọ́ gbogbo nǹkan tó ń sọ o, ṣùgbọ́n mo láti rò ó kó tó di pé mo ṣe.
Ṣe.